Ní àárọ̀ yìí, a yìn lógo fún ohun tó ń ṣe nínú ayé wa. A gbé ọ ga fún ààbò rẹ àti ìpamọ́ ìwọ Jésù. A gbé ọ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa, ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, Jésù gba ọpẹ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ tó fún wa. Ìwọ la gbéga fún àánú ìwọ Jésù. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa, ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá bá ṣe tọ̀ wá ní àárọ̀ yìí, Olúwa fara rẹ̀ hàn. Jésù, jẹ́ kí gbogbo ọkàn tó wojú rẹ̀ jọ rí àánú gbà. Jẹ́ kí gbogbo ọkàn tó ké pè ọ́, tí ó ké pè ọ́ ní àárọ̀ yìí, bá ọkàn gbogbo pàdé ní ìparí ohun gbogbo. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtàgbára wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún oore tó ṣe fún wa, fún àánú ńlá èyí tó fún wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ tá a rí gbà ní àárọ̀ yìí. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi ńlá fún wa, ọba tó jẹ́ ibi ààbò fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Olúwa ṣeun lórí ilé mi, ó máa ṣe. Jésù ṣe. Ìwọ tó jẹ́ ibi ààbò fún mi. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run mà ṣeun, Ọlọ́run mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́. Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run pàtó pọ̀ nípa àti agbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Olúwa mà ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára, ìwọ la gbéga fún oore ọ̀fẹ́. Ìwọ tá gbéga fún àánú èyí tó pọ̀ nípa tó fún wa láti wà láàyè. Let's lift our voice and begin to appreciate Him for grace, for love of God over our life, for the Spirit of God in our life, for the grace of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà níwájú Ọlọ́run, fún ohun tó ṣe nínú ayé wa àti ohun tí ó ṣe ní òní ní àárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ọlọ́run mi ò mà ṣé o. Ẹlẹ́dàá mi ò mà ṣé o. Ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣé. Ìwọ tá a fi gbogbo ọpẹ́ fún ó ṣé. Ìwọ tá a fi gbogbo ìyìn fún. Ìwọ tó tó gbéga, ìwọ tó tó ní gbogbo ògo. Let's lift our voice and begin to bless the Lord. Let's appreciate the King and thank Him for what He's doing in our life. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ọba tí òjò dàrú, ọba tí òjò bàjẹ́, ọba tó ṣàánú fún ayé wa. Somebody exalt Him. Let's thank Him. Let's give that praise to Him. Let's honor the King of Kings. Let's honor the Lord of Lords. Let's appreciate our King. Let's say to Him, Father, we give praise to you. We honor you for your love for us, for your kindness, for your goodness over my life. Somebody give that praise to Him. Let's talk about the faithfulness of God. Ẹ ká sọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ lórí ayé wa. Thank Him for what the Lord is doing. Thank Him for a new life that you have in Christ. Let's thank Him. Let's give Him praise. Let's exalt Him. Let's appreciate Him. Give honor to the Lord. Give honor to the King. Give praise to Emmanuel. Give praise to the King of Kings. Give praise to the Lord of Lords.
Let's appreciate him. Let's give that honor to him. Lord, we thank you. Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we give praise to you. Lord, we bless you. Lord, we honor you for who you are. Lord, we say thank you to you, O God. Lord, we say we love you, O God, for what you are doing. Somebody appreciate the King and say to him, we love you, Lord. We thank you, Lord. We exalt you, Lord. We magnify your name. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún àánú tó fún wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Jésù lórí ayé wa. Somebody appreciate him and give that honor to him. Somebody thank him and say, Lord, we thank you, Lord, for what you are doing. We say, Lord, we thank you, Lord, for what you are doing. A dúpẹ́ fún ohun tó ń ṣe o. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ alààyè tó jí ọ sí láàárọ̀ yìí. Ẹ o, ọba tó jí ọ tó mú ọ rí ìmọ́lẹ̀ alààyè. Thank him, thank him for this privilege. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ wà láàyè yìí, oore ọ̀fẹ́ ìpamọ́ yìí, oore ọ̀fẹ́ tó dá wa sí, oore ọ̀fẹ́ tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ra ayé wa padà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó gbà á lọ́wọ́ ìyà, ọba tó gbà á lọ́wọ́ ìyà ayé, ọba tí òjòjú tì wá. Thank him. Olúwo ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa, mo yìn ọ́ fún àánú rẹ tí mo rí gbà ní àárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí. Thank him, thank him. He wants us to thank him. Ó fẹ́ ká dúpẹ́, ó fẹ́ ká dúpẹ́, ó fẹ́ ká dúpẹ́, ó fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi. Ẹ ká dúpẹ́ fún ibi tó mú ayé, ibi tó mú wa lọ. Thank him for where he's taking you. Ẹ ká dúpẹ́ fún ibi tí Ọlọ́run mú wa lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó mú wa lọ sẹ́. Ibi tí Olódùmarè mú wa lọ. Thank him. Jésù ṣé o. Jésù ṣé fún ibi tó mú wa lọ. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé o, Olúwa ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ló máa ṣé o. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Ká fi gbogbo ènìyàn ó tó bẹ́ẹ̀. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Fóore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò pa. Bàbá, hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Bóyá fóore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Ká gbogbo ayé wa yìn ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ bàbá o. Abániṣe ọ̀rẹ́ mi yá Kábíyèsí mi o. O ṣé bàbá mímọ́. Ọlọ́run mi. Dúpẹ́. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá kí gbogbo ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Ó yá fún oore tí bàbá ṣe nínú ayé wa. Hallelujah méje. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ o. Hallelujah méje ò tó rárá, kò tó nínú ayé mi o. Hallelujah méje ò pa fún Ọlọ́run mi. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò pa fún oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Mo ń yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Bóyá mo ń yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún ayọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ, ọba tó jòkó jójú ìgbàlá tì ọ́. Ẹni bá mòore rẹ̀, kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni bá mòore Jésù, kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòore Jésù, kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà. Ẹni bá mòore rẹ̀, kó bá mi gbé Jésù ga. O ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá, o ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá, ìfẹ́ rẹ̀ sí ayé mi ò pọ̀. Bóyá ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Bóyá dúpẹ́ ìfẹ́ rẹ̀ sí ayé wa ò pọ̀. O ṣé o Bàbá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀.
Ọlọ́run ọba tó gbà ọ́, ọba tó òjòjú gbàgbọ́ tì ọ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Gbogbo èèyàn gbóhùn sókè kí bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fìfẹ́ ńlá gbà ọ́, ọba tó kó ọ yọ lóhun gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe inú ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún àánú èyí tó fi gba ayé wa. Olúwa ṣeun fún ìfẹ́ rẹ lórí ayé mi. Somebody lift a voice and begin to appreciate him. Somebody honor the Lord right now wherever you are. Let the name of Jesus Christ be praised. Lift a voice in praise to the King. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé Olúwa ṣeun fún ìfẹ́ rẹ tó pọ̀ lórí ayé mi. Fún àánú ńlá tí mo rí gbà sẹ́. Fọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún tí Ọlọ́run ṣe o. Olúwa ṣeun, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Olúwa, mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Olúwa, mo yìn ọ́ fún ìyanu rẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó gbà á lọ́wọ́ ìyà, ọba tó gbà á lọ́wọ́ ẹkún, ọba tó gbà á lọ́wọ́ òṣì, ọba tó gbà á lọ́wọ́ ìtìjú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Alágbára gíga ó ṣe. Alágbára gíga ó ṣe. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣe. Ọba tó ń gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Jésù mi ó ṣe. Jésù mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú ẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. Kì í ṣàròyé, kì í ṣe ohun tí ò tíì ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe. So ká lè rí ohun tuntun gbà. Thank him for what he has done. Thank him for the privilege he has given to you. Ẹ ká wo oore ọ̀fẹ́ tó ti fún wa. Ẹ ká wo àǹfààní tá a rí gbà níwájú rẹ̀. Ẹ ká wo oore Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ibi tó tá a bá dé yìí, ibi tó sì mú wa lọ. Ọlọ́run, gbé ohùn rẹ sókè ibi tó wà sẹ́. Bí Ọlọ́run mi ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tágbára. Ìwọ tí ò ń dójú ti àwọn tiẹ̀. Ìwọ táwọn gbogbo èèyàn pé tí gbogbo àwọn gbẹ́kẹ̀lé. Ìwọ tó tó sátọ̀, ẹni tó tó sábà. Somebody lift your voice and thank him. Torí pé Ọlọ́run yìí ó tó sátọ̀, ó tó sábà. Lift your voice, appreciate him. Ẹ ká gbé ohùn wa sókè. Torí pé Ọlọ́run tó, ó tó, ó tó sátọ̀, ó sì tó sá, ó sì tó sáyà. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ ibi tó bá dé yìí. Ẹ ká dúpẹ́ ibi tó mú wa lọ. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣẹlẹ̀ lórí ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣẹlẹ̀ lórí ilé rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé ọmọ rẹ̀. Olùgbàlà ó ṣe fún ohun tó ń ṣe nínú ayé mi. Jésù ó ṣe. Ọlọ́run gbogbo àgbáyé, mo yìn ọ́. Ọlọ́run gbogbo àgbáyé, mo gbé ọ ga. Ọlọ́run gbogbo àgbáyé, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run gbogbo àgbáyé, a fi gbogbo ọlá fún ọ. Fún ohun tí ò ń ṣe lórí ayé wa sẹ́. Níbi tó bá ayé wa débi tó mú ayé wa lọ. Fọwọ́ agbára ńlá, fọwọ́ ọ̀tún ògo rẹ, fọwọ́ ọ̀tún ẹwà rẹ, fọwọ́ ọ̀tún orúkọ rẹ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Agbanilágbàtàn ó ṣe. Agbanilágbàtàn ó ṣe. Akónilọ lọ́wọ́ ìyà ó ṣe. Atú ayé ẹni ṣe ó mà ṣe. Atú orí ẹni ṣe ó mà ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe o. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa àtagbára wa, ẹ ká sọ fún Ọlọ́run. Tábàdé bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Tábàdé bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Tábàdé bí mo ti ṣẹ̀ sí orúkọ rẹ, bàbá. Olúwa, dárí àṣírí mi jì mí. Bẹ́ẹ̀ ká pe Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dáríjì mí. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi mọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ó yá, ẹ gbàdúrà orúkọ Jésù. Bukanda yaraba usontolia. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dárí, mo ṣẹ̀ sí ọlọ́rẹ́. Mo ṣẹ̀ sí orúkọ rẹ, bàbá. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Ọlọ́run, pe orúkọ Jésù. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ó ní kí a lè bẹ̀rù rẹ̀ sẹ́.
Ẹ pe orúkọ Jésù yẹn ni. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi ò gbọ́dọ̀ dènà mí o, bàbá. Olúwa, fi àánú wo ọ̀rọ̀ ayé mi wò lónìí. Ọlọ́run lanu, ẹ pe orúkọ Jésù. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè bẹ̀rù rẹ̀. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣídìde mi èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Gbogbo àṣídìde mi èyí tí ò jẹ́ kí orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Ẹ pe Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa, dáríjì mi. Mazuka tó reba usatayaba. Rapasunto kuraba osotoyaba. Lemprende shikatelebo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Bọ́lọ́run sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, dáríjì mi. Gbogbo àṣírí mi ní orúkọ Jésù. Olúwa, dáríjì mi. Ọlọ́run sọ fún Jésù lọ́wọ́. Gbogbo ohun tí ò jẹ́ ká gbóhùn Ọlọ́run. Gbogbo ohun tí ò jẹ́ kí ìyanu Jésù ṣàfarahàn lórí ayé wa. Ẹ sọ fún Jésù. Màyé tẹ̀líba uso toliada. Makondori antalibo oshantebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi. La prende sinte kerebo. Makotore anda ikatanda yabo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Jésù. Olúwa, dáríjì mi. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ayé mi gbóhùn wọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ayé mi gbóhùn wọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọ̀nà mi là. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, dáríjì. Ọlọ́run lanu gbàdúrà. Ask the Lord to forgive those sins. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Somebody ask the Lord for the forgiveness of the King. Ẹ ká sọ fún Jésù, Olúwa, dáríjì mi. Ọ̀rẹ́ kó wọnú ayé mi wá. Ọ̀rẹ́ kó tọ̀ mí wá. Ọ̀rẹ́ kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Let your word come upon me right now. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe Jésù dáadáa mi tẹ́ wá. The Lord God of heaven to have mercy this morning. Láàárọ̀ yìí, ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ nínú àyà mi. Olúwa, dáríjì mi. Somebody lift your voice and talk to God. Jẹ́ rí ìdáríjì rẹ gbà. Somebody acknowledge it. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìdáríjì ò lè ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá mara rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ò lè dáríjì èèyàn tí èèyàn bá mara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀. God wants us to acknowledge who we are before Him kí ìdáríjì tó lè ṣẹlẹ̀. Àlè ohun tó Ọlọ́run mọ ibi tí Abraham, Ọlọ́run mọ tí Ádámù wà. Ó mọ ibi tó dó sí, ó mọ ibi tó sápamọ́ sí. Níbo ló wà? Ohun tó ń bè lọ́wọ́ ẹ̀ ni pé jó mọ ohun tó ṣe. Ká ní Ádámù já sọ pé ah, nǹkan tó kọ̀ sọ, ó ní mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí. Ó ní àbí ó ti ṣe nǹkan tó ní kí tó ní tí mo ní kó má ṣe. Ah, right away. Ah, ká ní Olúwa, mo ṣe ó, ṣàánú fún mi. Tọ́lọ́run bá sọ pé òun dáríjì, ta ló fẹ́ mú Ọlọ́run sí? Tọ́lọ́run bá sọ pé ó parí síbẹ̀, ó parí síbẹ̀ níjọ́ yẹn náà nìyẹn. Ṣùgbọ́n nígbà tí èèyàn ò mọ ara rẹ̀, èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé ẹni tó wá fún mi ló fà á fún mi náà. Jẹ́jẹ́ mi mo kú jókòó, obìnrin tó gbé fún mi ló fà á fún mi. Ọlọ́run pé wo obìnrin yìí, kí ló wá dálẹ̀ báyìí? Mo ní kó jẹ́ olùrànlọ́wọ́ fún ayé ọkùnrin ni. Ìwo ló wá mú kalẹ̀, ìwo ló wá dálẹ̀ báyìí? Obìnrin náà ní ẹ ṣe mí jẹ́jẹ́ o, ṣe mí jẹ́jẹ́ Ọlọ́run. Sátánì náà tó dá náà ní òun náà ló tàn mí jẹ. Pé ìwo wá ló ṣẹlẹ̀ báyìí? So èèyàn wọ́n mara wọn bí ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run fẹ́ kí èèyàn mara rẹ̀. Ọlọ́run, mo ṣẹ̀, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo ṣẹ̀ sí ìṣe rẹ. Ibẹ̀ ni ìdáríjì ó ti kọ́kọ́ wọlé. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ n rí àánú rẹ gbà. Olúwa, ṣàánú fún mi. Ní òru èní tàbí àárọ̀ yìí, ayé mi ìjó rí àánú gbà. Ro ti ẹ̀jẹ̀ rẹ, má wo tẹ̀ṣẹ̀ mi o. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, ro ti ikú rẹ, má ro tẹ̀ṣẹ̀ mi. Ti ikú rẹ ni pé ìdí tó fi kú nìyẹn.
Ìdí tó fi kú nìyẹn, kó kọ́lọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀, kó má ro tẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni mímí, ro ti ẹ̀jẹ̀ rẹ̀, bàbá. Tẹ̀jẹ̀ ní kó rò lórí ayé mi. Wọ́n lọ́n porúkọ Jésù. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò lórí ayé ọmọ mi. Ọmọ lọ́n porúkọ Jésù dáadáa. Tẹ̀jẹ̀ rẹ̀ kó rò lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù pé kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Bakada ya bakasanda kadoria andoria osatulia magorobo sontolima a. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀, má ti ro ti ẹ̀ṣẹ̀ mi. Abọ́lọ́run lanu gbàdúà. Ẹ pe orúkọ Jésù. Ti ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò, má ṣe ro ti ẹ̀ṣẹ̀ mi. À abọ́lọ́run lanu gbàdúà sẹ́ pé Jésù yẹn ni Olúwa Ọlọ́run alààyè, má ṣe ro ti ẹ̀ṣẹ̀ mi o, ti ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Ayé ọmọ mi jó ràánú gbà. Plead for that mercy. Ẹ béèrè fún àánú yẹn. Plead for that mercy. Ṣàánú fún mi, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Plead for that mercy. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ṣàánú fún mi lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, ṣàánú fún mi lórí ọ̀rọ̀ ilé mi, ṣàánú fún mi lórí ọ̀rọ̀ ayé ọmọ mi, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa lórí ìdáwọ́lé mi gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Tí Ọlọ́run ò bá ṣe, ta ló fẹ́ mú Ọlọ́run? Ah, tọ́lọ́run ò bá ṣe kankan ní ayé yẹn, Ọlọ́run lọ́lọ́run, kò sẹ́ni tó máa mú. Tí ò bá dán ọ lóhùn, kò sẹ́ni tó máa mú. Kò dáhùn, kò dáhùn náà ni. Ó wá kú bí tí yẹn agbẹ́jọ́ lọ. Ìyẹn nìyẹn á fi béèrè fún àánú. Olóòtú, èmi ó ṣàánú fún àwọn ẹni tó wọ́n ó ṣàánú fún. So kò sẹ́ni tó lè mú òun sí ni. Kó o béèrè tó rí gbà lọ́dọ̀ ẹ̀ déédéé ni. Tó o béèrè tí ò fún ọ, ta ló fẹ́ mú sí pé ẹ ohun tó dẹ̀ wá ṣe yẹn, ohun tó ṣe yẹn ò dáa? Ta ló lè sọ? Ta ló tó bẹ̀ wájú Ọlọ́run? Sátánì gangan kò lè ṣe bẹ́ẹ̀, kò lè sọ bẹ́ẹ̀ wájú Ọlọ́run yìí. Àní kó o porúkọ Jésù. Àní lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, kàn ṣàánú fún mi. Lórí ọ̀rọ̀ ayé ọmọ mi, ṣàánú fún mi. Lórí ìdáwọ́lé mi, ṣàánú fún mi. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú tí mò ń gbàdúrà fún, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ọmọlọ́run, pọ̀ orúkọ Jésù níbi tẹ́ ẹ wà. Ẹ sọ fún Ọlọ́run, lórí ọ̀rọ̀ ilé mi yẹn, ṣàánú fún mi. Lórí ọ̀rọ̀ ilé mi, lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi, lórí ọ̀rọ̀ àṣeyọrí mi, lórí ọ̀rọ̀ ọkọ mi, lórí ọ̀rọ̀ ọmọ mi, lórí ọ̀rọ̀ ìwòsàn mi, Olúwa ṣàánú fún mi. Bàkádà yabaka sotoli àmàhùsàtè ripatute kere anda yaboko poro sanda lemprendo sinto korea anda ikafelia lemprendo shinke telebo compranda kalia. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Olúwa, ṣàánú fún mi. Pray that prayer. Ask the Lord. Olúwa, ṣàánú fún ìpín mi láyé. Olúwa, ṣàánú fún ìrìn àjò mi. Olúwa, ṣàánú fún ayé ọmọ mi. Ọmọ náà lanu gbàdúà. Ẹ pé Jésù yẹn. Olúwa Ọlọ́run alààyè, lórí ọ̀rọ̀ ayé mi, ṣàánú fún mi. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa lónìí, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run Ísírẹ́lì, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ọmọlọ́run lanu gbàdúrà. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú lórí ìdáwọ́lé àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú fún wọn. Olúwa, ṣàánú fún wọn. Olúwa, ṣàánú fún gbogbo ọkàn tó ké pè ọ́ láàárọ̀ yìí o. Olúwa, ṣàánú torí orúkọ rẹ. Olúwa, ṣàánú torí ọ̀rọ̀ rẹ. Olúwa, ṣàánú torí ẹ̀jẹ̀ rẹ. Ìkàyàbàbò kàpáyàbà. Have mercy because of your name. Have mercy because of your word. Have mercy because of your word. Ṣàánú torí ọ̀rọ̀ rẹ, bàbá, fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú fún ọ̀rọ̀, ṣàánú àwọn èèyàn yìí nítorí orúkọ rẹ. Abọ́lá ń pe Jésù pé kó ṣàánú fún ọ lórí ọmọ yẹn, lórí ọkọ yẹn, lórí ìdáwọ́lé yẹn, lórí iṣẹ́ yẹn, lórí ilé yẹn.
Ẹ gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, ṣàánú fún wa sẹ́, jẹ́ a rí àánú rẹ gbà. Màsíketeli máa kó sótólé àbá pé Jésù bí tẹ́ wà. Ṣàánú lórí àdúrà mi. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Óyá óyá, jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà o, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ọwọ́ rẹ dà? Kó ṣàánú ayé rẹ wí tọmọtọmọ. Kó ṣàánú lórí iṣẹ́ rẹ, Olódùmarè bàbá mi. Àánú ńlá là ń fẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Jésù, yàrá àánú gbà, bàbá, yàrá àánú gbà ṣẹ́ o. Yàrá àánú gbà o, bàbá, yàrá àánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá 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 óyá. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá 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 óyá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ lórí ọmọọṣẹ́ o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, ṣàánú ayé àwọn èèyàn yìí. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Oli àmàwùsà tẹ́lẹ̀ àdàyà. Yàyí àmàwùsà kèlì àyí àdàyà ó kàpìlì àwọn sàrí àwọ̀. Óyá óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Óyá, gbàdúrà. Ṣé bí wọ́n lọ́run àdúṣẹ́ o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ta ló lè mú ọ sí Olódùmarè? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú sẹ́ o? Jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Bá ṣe ń kọrin yẹn, ẹnìkan, gbogbo ìdààmú ẹ tó ti ń sá káàkiri, lórúkọ Jésù, kó wá sópin lónìí. Ṣàmì dáadáa. Gbogbo ìdààmú rẹ, kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n sá sọ́tún, sá sósì, lọ síbi ilé, lọ síbi oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tẹ́ bá gbọ́ tẹlòmíì tó ń dààmú, tó táyé ti fayé ẹ̀ ṣe, bí arábìnrin yẹn ní Bíbélì, wọ́n pé you are suffer in the hand of the doctors. Pé kò tiẹ̀ ní nǹkan kan mọ́. Ìgbà míì tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ sọ ìṣòro ayé ẹ̀ tó ń go through, àwọn ti lọ bí báyìí, àwọn ti lọ sọ̀rọ̀ bí báyìí, àwọn lọ sọ̀rọ̀ bàbá báyìí, àwọn ti lọ sí hospital báyìí, àwọn ti lọ sí oríṣiríṣi, kò síbi tí wọ́n ti lọ tán. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni ó ti sá tọ̀tún, sá sósì. Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní o. Hallelujah. From one place to another, from this place to another, that you all been all over. Lórúkọ Jésù, kó ráàánú gbà. Mo gbàdúrà lẹ́pọ̀ orúkọ Jésù. Olúwa, nínú àánú rẹ, in your mercy, jẹ́ kí ìdààmú mi yìí, èyí tó mú mi lọ sọ́tún lọ sósì, dópin lónìí. The woman, the Bible says she have suffered a lot. She has suffered a lot. Ó ti dààmú lọ́pọ̀lọpọ̀. Níbo ni kò tí ì lọ tán? Ọ̀pọ̀lọpọ̀ bá ẹlòmíín bá tó bá sọ̀rọ̀ kan tó ti lọ láyé ẹ̀, kò ṣeé sọ. Even though onígbàgbọ́ gangan, tó jẹ́ Christian gangan, pé ah, ẹ má jẹ́ ń sọ. Ah, mo ti ara nǹkan kan ṣẹlẹ̀ rí. Ẹgbẹ́ ilé onígbàgbọ́ gan tẹ̀ tó ní ìdààmú tí ó mú ọ sá kiri, Ọlọ́run yóò ṣe ogun yẹn nú ayé ẹ lónìí. Gbà wọn gba àgbà tí kìíní ẹ̀rọ ṣe gbà yẹn, bàbá kan wà níbí kan pé kán gbé ẹni yẹn lọ. Ah, gbà tí mo gbọ́, mo ní ah, ilé onígbàgbọ́ ń bí tó tọ́ wọ́n wò. So they are looking for solution. I'm not in support of it.
Jésù all the way down ni that as a child of God. But because when things going on in life of people, you hear many advice. Even lójú àwọn míì pé ẹ máa tí ẹ ló ń yé ẹ filẹ̀, ó ní Jésù nìkan ní, ó ní Jésù ló máa gbà wọ́n. No, there are many advice lójú àwọn ẹlòmíì àdá pé kó máa serious now. It don't have to be ọ̀rọ̀ pé kí wọ́n ṣoògùn. It has to be sometimes you should take some step, you should do wrong things and that you just want to compromise and you feel in your heart, ah, ẹ má jẹ́ ṣe kínní yìí, mi ní gbọ́dọ̀ ṣe. Àní gbàdúrà, ẹnìkan mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa, jẹ́ kí ìdààmú yìí tán lónìí. Arábìnrin yẹn, she have suffered in the hands of the doctors. Ó ti dààmú, but one day she reached out to Jesus. Ó pe nínú ọkàn rẹ̀ pé, ah, Jésù yìí ni tí wọ́n máa fọ́ ọkàn ni màá fọ́ ọkàn o, tó wọ́n máa jẹ́ ẹ̀ṣẹ̀ ni kó jẹ́ ẹ̀ṣẹ̀. Arábìnrin tó orísun ẹ̀jẹ̀ yẹn kò yẹ kó fọ́ ọkàn Jésù àtọ́, because ó ní ó ń ṣe ìsun ẹ̀jẹ̀ lọ́wọ́, kò tí ẹ̀ kó súnmọ́ àwọn èèyàn. She is unclean, but she has come to a point in her life that àwọn tó wọ́n máa ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ o, Jésù yìí máa fọwọ́ kàn án. And she reached out in faith. Ó ti bá lè fọwọ́ kan ìṣẹ́ sí aṣọ rẹ̀, ìmúra láti ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, ohun tó mú mi ń dààmú yìí, ohun tó mú mi ń sá kiri yìí, nínú àánú rẹ̀ jó dópin lónìí. Ọlọ́run, jẹ́ kí ìdààmú ẹni dópin. Ọlọ́run, jẹ́ kí ìdààmú ẹni dópin. Ọlọ́run, jẹ́ kí ìdààmú mi dópin. Let this my trouble, let this my battle, let this my struggle, let this my shame come to an end. Ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ìdààmú mi dópin. Somebody pray that prayer. Can you lift your voice to God of heaven that all your trouble, all your battles, all your struggle to come to an end? Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìdààmú mi dópin. I don't know what you are passing through. I don't know what is passing through you. I don't know why you are crying. I don't know why you are struggling. I don't know what is going on in your life. But you can talk to God of Almighty. Ẹ lọ sọ fún Ọlọ́run tó lágbára láàárọ̀ yìí. Olúwa, ìdààmú mi rè jó dópin. Olúwa, ìdààmú mi jó dópin. Olúwa, jẹ́ kí ọkún ẹkún oṣooṣù yìí, ẹkún ọdọọdún yìí, this yearly yearly battle, this yearly yearly cry, Olúwa, jó dópin. Ìkàdáyà bàbàbà ó sọ̀ntòlìyàbà líkàtólíyàmà ó ṣàǹdà. Gbogbo tó ń bẹnu àgọ́ ara tí mú tí ò jẹ́ kí ọkàn balẹ̀, ó yá, sọ fún Jésù. Gbogbo tó mú ọ sátọ̀tún, tó mú ọ sásòsì, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lè paru sọ̀ntò kílíàmà kó sàtà líkàrúbà ó ṣàn. Olúwa, jẹ́ kí ìdààmú àwọn èèyàn yìí dópin. Olúwa, jẹ́ kí ìdààmú lórí ọmọ yìí dópin. Olúwa, jẹ́ kí ìdààmú lórí iṣẹ́ yìí dópin. Àwọn Ọlọ́run lànà gbàdúrà kó pé Jésù bàkàdó kàbà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Arábìnrin kan gbà tó sọ ìdààmú lóru lóru náà, sọ pé kó wá rìn, pé kó gbẹ́bọnú gbó òun nìkan lóru lóru ni o, lóru. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ní ìdààmú ayé wọ́n ti fọ 110 rẹ̀, ó ju 9 lọ, 10 ni. Hallelujah. Wọ́n ti fọ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ torí ìdààmú. Many people are looking for solution. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe oríṣiríṣi nǹkan míì, even pastor ọgbọ́n ti gbẹ́ lòmíì ń gbò, ó ti sẹ́ ń gbò. Hallelujah, in the name of the Lord. Arábìnrin kan sọ̀kan fún mi yọ̀kan, mo rò pé, ah, ṣé pastor ló ń dẹ̀ sọ yẹn fún yín náà? Ó ní pastor ni. Mo ní ẹ̀sìn ṣe. Ó ní, kí ni o fẹ́ ṣe? Òun ṣe. Hallelujah. Looking for solution. Òun ṣe, òun kúkú ṣe. Sometimes I look at it torí pé they are looking for solution. Ìwọ náà wọlé tí ìwọ náà ti ṣe. Hallelujah. Ìwọ náà wọlé tó ti ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀rù ajẹ́ kó o ṣe. Ẹ jẹ́ kó wọ́n pé last one lélẹ̀, bóyá ọ̀nà lè la, bóyá mo lè rí solution nínú eléyìí. Ìdààmú ní jẹ́ bẹ́ẹ̀, ìdààmú ọkàn ní jẹ́ bẹ́ẹ̀. The Bible talks about that woman.
Bí sọ nípa arábìnrin yẹn pé ó ti jìyà lọ́wọ́, ó ti ohun tó ń ṣẹlẹ̀ sí mú jìyà lọ́pọ̀lọpọ̀. Ó mú ta gbogbo ohun ìní ẹ̀ tẹ́pẹ́ kò jẹ́ nǹkan, kò ní ohunkóhun mọ́. Hallelujah. Àmọ́ ọ̀rọ̀ tó ní, we don't know the riches of her, but ó ti dààmú dà. Her last hope, òun náà ni Jésù, ṣùgbọ́n Jésù yẹn náà ló ti come true for her. Jésù tó gbẹ́kẹ̀lé pé, ah, it's good to resign to his hand, yóò dìde fún ayé ẹ lónìí, yóò dìde lórí ọmọ yẹn lónìí, yóò dìde lórí ọkọ yẹn lónìí, yóò dìde lórí iṣẹ́ yẹn lónìí, yóò dìde ní ìdáwọ́lé rẹ lónìí, yóò dìde ní gbogbo ọ̀nà rẹ lónìí. Fẹ́ kó pè é. Bàtíméù rò pé tó o bá lè miss Jésù at this moment yẹn, ò miss ẹ̀ nìyẹn, o lè má rí chance láti rí Jésù yẹn mọ́. I want you to also have the same mindset like Bartimaeus pé àkókò tèmi rèé. Tó yẹ pé Bartimaeus, wọ́n ṣe kó dákẹ́ ńjọ́ yẹn, tó bá dákẹ́, yóò fọ́jú kú ni, torí àmọ́ bó ti lè rí Jésù mọ́. Ṣùgbọ́n torí mo rò pé tó fi sọ pé ẹnìkan ló kọjá yìí, dàpé wọ́n ti ń sọ nípa Jésù fún, ṣùgbọ́n kò mọ bó ṣe máa rí. Hallelujah. I believe they have been talking about to Bartimaeus about Jesus. Àwọn ọ̀rẹ́ afọ́jú méjì ní Jésù là lójú mẹ́yẹn o. Ẹni ah, Jésù tẹ̀ sọ, tó bá yẹ pé òde rí Jésù yìí, Bartimaeus, bóyá ojú ò bá dẹ̀ la, ah, báwo ló ṣe fẹ́, ta ló fẹ́ mú òun lọ bá? Torí Bíbélì sọ pé ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ alágbe ni bó ti mọ kẹ́ ṣáà mú mi síbi kó o máa tọrọ. Ta ló wá fẹ́ mú bá Jésù yìí? Mi lọ́rẹ̀, ọ̀rẹ́ ti kọ̀ mí, ẹbí ti filẹ̀. Ṣùgbọ́n gbàtí Jésù kọjá ńjọ́ yẹn tó gbà, èrò ó máa yàtọ̀, èrò tó ń gbọ́ lẹ́ni máa yàtọ̀, ẹsẹ̀ tó ń rìn àdúgbò yìí máa yàtọ̀ lẹ́ni. Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀. Jésù ni ó. Kí lẹ wí? Jésù ló ń kọjá bí yìí. Kí lẹ sọ? Jésù wo ni? Mo ní Jésù Olùgbàlà, Jésù ọmọ Ọlọ́run yẹn tó máa ń wo àwọn èèyàn sàn yẹn ló ń kọjá. At that moment, she know this is my moment, pé àkókò mi rèé. Every moment is your moment in the presence of God. When you have that faith, you just have to cling with that moment and hold on to him. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìdààmú mi lórí ọmọ, ìdààmú mi lórí iṣẹ́, ohun tó mú ọkàn mi pòrúurì, ohun tó mú mi sákiri yìí, ohun tó mú mi sọkún yìí, ohun tó mú mi bẹ̀rù yìí, ohun tó sọ mí di aláìmọ̀ ṣe èèyàn yìí, ó yá, tó dópin lónìí. Let it come to an end. Ẹ bọ́lọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ kí ìdààmú ayé àwọn èèyàn yìí dópin. Can you lift your voice to God láàárọ̀ yìí? Bàbá, jẹ́ kí ìdààmú ayé wa dópin. Olúwa, jẹ́ kí ìdààmú yìí dópin. Olúwa, jẹ́ kí làálàá yìí dópin. Olúwa, jẹ́ kí ìdààmú ayé àwọn èèyàn yìí dópin o. Olúwa, jẹ́ kí ìtìjú ayé àwọn èèyàn yìí dópin. Olúwa, jẹ́ kí ẹ̀gàn ayé àwọn èèyàn yìí dópin. Olúwa, jẹ́ kí ìbànújẹ́ ayé àwọn èèyàn yìí dópin. Ní orúkọ Jésù, bá mi fi òpin sí. Olúwa, fi òpin sí lónìí. Olúwa, fi òpin sí ogun yìí. Olúwa, fi òpin sí àìsàn yìí. Ọmọlọ́run, pé Jésù, jẹ́ kí òpin kó dé bá ogun ayé mi. Jẹ́ kí òpin kó dé bá ìlàálàá mi. Somebody, can you pray that prayer? Ǹjẹ́ ẹ lè gbàdúrà yẹn kó sọ fún Ọlọ́run? Láàárọ̀ yìí mo tuntun jí. Láàárọ̀ yìí mo ké pè ọ́. Láàárọ̀ yìí mo wojú ìwọ Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ìdààmú mi dópin. Fi agbára rẹ hàn. Makadokotoko rabaka sọtẹ́yàbá lemprendo sínkẹtẹlẹ́bọ̀kaba. Orúkọ Jésù dáadáa. Ẹ pè níbi tẹ́ wà yẹn. Jọ̀ọ́ dópin lónìí. Let it come to an end. Let it come to an end. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, nínú agbára rẹ, gbogbo agbára tó dó tì mí, gbogbo agbára tó dó tì ayé mi, gbogbo agbára tó dó pé kò ní ṣeé ṣe, Olúwa, sọ agbára náà di asán. Rẹ kó porúkọ Jésù dáadáa mi tó wà. Gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe pé àà pé nínú làálàá yìí ni nínú ìdààmú yìí ló ti ọ̀pọ̀lọpọ̀ nínú ìdààmú ẹ̀ lọ́tà tí ń ṣògo.
Gbogbo ipá tó ń ṣògo nínú àìrọ́mọ bí ẹ lónìí, gbogbo ipá tí ń ṣògo nínú àìrọ́kọ rẹ, gbogbo ipá tí ń ṣògo lórí ayé ọmọ rẹ ẹ o, gbogbo tó ń ṣògo lórí ayé ẹ, gbogbo tó ń ṣògo lórí ayé mi, gbogbo ẹ tí yẹ pé àìrọ́mọ bí ẹ ló múnú ẹ dùn, àìrọ́kọ rẹ láyọ̀ tiẹ̀, ẹ pé orúkọ Jésù. Àìsàn yẹn, inú àìsàn yẹn, inú ayé ẹ lọ́n ti ń rẹ́rìn-ín pé ẹ filẹ̀, kò lè jáde náà. Àwọn tí bà tiẹ̀ jẹ́, àwọn tí yí mọ́lẹ̀ pé ẹ filẹ̀, kò síbi tó máa lọ. Níbo ni àwọn làwọn wà ń di ọ̀rọ̀ ẹ̀? Àfi kó bá fi tiwa ṣe o, pé nígbà ìfi tiwa ṣe kò lè jẹ́ nǹkan kan láyé. Gbogbo ẹ tó fi ìdààmú ayé rẹ, ohun tó ń ṣẹlẹ̀ sí ọ ṣògo, gbogbo ẹ tó fi ìdààmú lórí ọmọ mi ṣògo, lórúkọ Jésù, Olúwa sọ agbára náà di asán. Olúwa yí agbára náà dà lórí ayé mi. Ipa wọn àti ète wọn kó di asán lónìí. Gbogbo ẹ tó ń ṣògo lórí àrọ́mọbí mi, gbogbo agbára tó ń ṣògo lórí àìrọ́kọ mi, lórí àìríṣẹ́ ṣe, Olúwa sọ agbára náà di asán. Gbogbo ọwọ́ tó ń ṣògo lórí ipò tí ò fẹ́ kó oore dàgbà nú ayé rẹ̀, Ọlọ́run sọ agbára náà di asán. Ẹ bà agbára náà jẹ́. Ọmọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọmọlọ́run pé Jésù dáadáa. Gbogbo agbára tó ń ṣògo lórí ayé mi, gbogbo agbára tó ń ṣògo lórí iṣẹ́ mi, gbogbo agbára tó ń ṣògo lórí àrọ́mọbí mi yìí, Ọlọ́run sọ agbára náà di asán fún mi lónìí. Olúwa yí agbára náà dànù. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Olúwa sọ agbára náà di asán. Jẹ́ kí ipá yẹn di asán. Jẹ́ ipá yẹn di asán. Jẹ́ kí agbára yẹn bàjẹ́ láàárọ̀ yìí. Jẹ́ kí ipá, gbogbo agbára tó ń ṣògo lórí ayé ẹ pé ìwé yẹn ò ní bọ́ sí o. Ìka bàbàbà, gbogbo alágbára tó ń lo agbára lórí ayé ọmọ lónìí lè pranda ká gbogbo ẹ̀mí tó ń fi ẹ̀mí tó ń fi ẹ̀ tó ń jà ọ́ lólè ohun rere. Ẹ pe orúkọ gbogbo ẹni tó ń ṣògo lórí ipò tí mo wà yìí. Olúwa bágbá náà jẹ́ kó fà mí jáde, fà mí jáde, fà mí jáde, fà mí jáde. Somebody tell the Lord to bring you out in what you are going through. In the name of Jesus. Bagada baba babo sontoliaba. Gbúà dúà lórúkọ Jésù Kristu lọ. Ká tó gbàdúrà, mo fẹ́ kó rántí èèyàn mẹ́ta kan ká tó parí àdúrà yìí. Tó bá ti dàkókò yẹn, mo fẹ́ kó kọ òwò èèyàn mẹ́ta, o lè kọ orúkọ wọn lẹ́bi tó wà yẹn. Èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta tàbí at least mẹ́ta, kò bẹ̀rẹ̀ láti mẹ́ta tó kọ̀ máa gbàdúrà fún pé mo gbàdúrà fẹ́ni báyìí nínú àdúrà. Ẹ mú sílẹ̀. Hallelujah. Èèyàn mẹ́ta tó kọ̀ máa sọ pé, Jésù, sister sosososo, mo gbàdúrà fún lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Tó bá ti dàkókò ẹ bẹ̀rẹ̀ sí let Holy Spirit speak to you. Mọ̀ pé àdúrà tó máa gbà fún ẹni Ọlọ́run yóò sì gbọ́. Hallelujah. Èèyàn mẹ́ta, at least ó kéré ju èèyàn mẹ́ta tó máa kọ̀ tí bá ti ní pé ó yá, tó máa rántí ẹ̀nú àdúrà pé, ah, Olúwa, mo gbàdúrà fún. Tó bá sì gbàdúrà fún mi Nàìjíríà náà ní. Hallelujah, hallelujah, praise the Lord. Tí Ọlọ́run yóò sì gbọ́, tí ó pé wàá padà wá ní ẹ̀rí lórí ẹni yẹn. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Yà mí lẹ́nu, bàbá, yà mí lẹ́nu kí n jáde síta. Yà mí lẹ́nu kí ìlérí ṣẹ mọ́ mi lára. Yà mí lẹ́nu kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Yà mí lẹ́nu kó mú mi débẹ̀. Yà mí lẹ́nu kó ṣe fún mi. Yà mí lẹ́nu kó jẹ́ kó ṣẹ. Yà mí lẹ́nu kó jẹ́ kọ́nà là. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Olúwa, yà mí lẹ́nu kó fún mi wé ìgbélu yẹn. Olúwa, yà mí lẹ́nu kó lànà fún mi. Olúwa, lànà lẹ́nu kó rán olóore sí mi. Olúwa, yà mí lẹ́nu kó mú gbèsè yẹn, kó mú kó nú ayé mi. Olúwa, yà mí lẹ́nu kó jẹ́ kí n ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ yẹn. Ó yẹ, ó yẹ, kó yẹ ẹ́ lẹ́nu. Olúwa, yà mí lẹ́nu. Bàbá, yà àwọn èèyàn yìí lẹ́nu. Olúwa, yà àwọn èèyàn yìí lẹ́nu. Ọlọ́run, lanu gbàdúrà kó yà ọ́ lẹ́nu ọdún yìí. Nínú oṣù yìí ni kó yà ọ́ lẹ́nu. Nínú àdúrà yìí ni kó yà ọ́ lẹ́nu. Ó yá, yà mí lẹ́nu, bàbá. Yà mí lẹ́nu kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Somebody pray that prayer.
Olúwa yà mí lẹ́nu. Màsíkàtàkàtàkàtàbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa yà mí lẹ́nu. Ní orúkọ Jésù, yà àwọn èèyàn yìí lẹ́nu. Ó yẹ rí ìyanu tẹ́ ń fẹ́. Mo ní kí Ọlọ́run kó yà yín lẹ́nu. Mo ní kí Ọlọ́run kó yà yín lẹ́nu. Máa ṣe kétékétékétékété bó wà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó ti fàdúrà ránṣẹ́ sọmọnìkejì ẹ̀, ṣe kíákíá. Ó ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Ohun ọkàn mi, ṣe fún mi bàbá. Óyá óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Sọ fún Jésù. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Nínú ọdún yìí, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún wa o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi. Óyá óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún wa, ṣe fún wa o bàbá. Ohun ọkàn wa fẹ́, ṣe fún wa bàbá. Óyá óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ẹ pe orúkọ ní kíákíá, ṣe fún mi. Ní kíákíá dá mi lóhùn. Ní kíákíá lànà fún mi. Ní kíákíá mú ṣẹ fún mi. Ní kíákíá mú mi débẹ̀. Ní kíákíá, gbogbo agbára kágbára tó ló tì, bá mi dójú ti agbára náà. Fáráò ló tì pé wọn ò ní lọ, ṣùgbọ́n Ọlọ́run dójú tì í. Fáráò ní pé wọn ò ní kú lóko ẹrú, Ọlọ́run dójú tì í. Àwọn Fílístínì wọ́n fẹ́ máa mú wọn sìn, Ọlọ́run dójú tì wọ́n. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe fún mi. Ohun tí ọkàn mi fẹ́ ní ọdún yìí ni pé kí n láṣeyọrí. Ohun tí ọkàn mi fẹ́ ni pé kí àwọn ọmọ mi ṣe rere. Ohun tí ọkàn mi fẹ́ ni pé kémi náà kọ́kàn mi balẹ̀. Ohun tí ọkàn mi fẹ́ ni pé kí n rí ọwọ́ yọ. Ọmọlọ́run lanu gbàdúrà, sọ fún Jésù kókó ṣe fún ọ. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Nínú ọdún yìí ni, nínú ọdún yìí ni kò lànà rẹ kò mí. Nínú ọdún yìí ni kò gbórí mi òkè. Nínú ọdún yìí ni kò ṣìyanu ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó ṣe fún yín. Olúwa ṣe fún mi. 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 Ẹ pe Jésù yẹn ni pé kí Ọlọ́run kó ṣe. Ẹ pe Jésù yẹn ni pé kí Ọlọ́run kó lànà. Ẹ pe Jésù yẹn ni pé kí ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ. Ẹ pe Jésù yẹn ni kí ọ̀nà àbáyọ kó là kó ọ. Olúwa ṣe fún mi. Nínú ọdún yìí ni kò ṣe. Nínú àdúrà yìí ni kò ṣe fún wọn. Ọlọ́run Ísírẹ́lì, nínú àdúrà yìí ni kò ṣe fún àwọn èèyàn yìí. Nínú àdúrà yìí ni kò lànà fún àwọn èèyàn yìí. Nínú àdúrà yìí ni kò gbórí àwọn èèyàn yìí sókè. Nínú àdúrà yìí ni kò mú àwọn èèyàn yìí débi ayọ̀ wọn. Nínú àdúrà yìí lórúkọ Jésù kò bú jáde. Nínú àdúrà yìí ni kò fọwọ́ àwọn èèyàn yìí sókè. Nínú àdúrà yìí lórúkọ Jésù ni kò ṣe fún wa. Olúwa ṣe fún wa.
Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún wa. Olúwa lànà fún wa. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Ohun tó ń gbọ́ ń gbàdúrà fún. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó ṣe fún yín ohun tí ẹ̀ ń béèrè yẹn, ohun tí ẹ̀ ń wí níwájú Olúwa, ohun tí ẹ̀ ń sọ nípa ayé yẹn, ohun tí ẹ̀ ń sọ nípa ayé ọmọ, ohun tí ẹ̀ ń sọ nípa iṣẹ́ yẹn, ohun tí ẹ̀ ń sọ nípa ìwé ìgbélu yẹn, ohun tí ẹ̀ ń sọ nípa business yẹn, ohun tí ẹ̀ ń sọ nípa ìdáwọ́lé yẹn, ohun tí ẹ̀ ń sọ nípa ìwòsàn yẹn, Olúwa ṣe fún wa. Agbára wà lọ́wọ́ ìwọ Ọlọ́run. Agbára wà lọ́wọ́ ìwọ Jésù. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Olódùmarè. Olúwa ṣe fún wa. Father, do it for them, O God. Do it and do it quickly. Do it now for them. Father, do it now for their life. Olúwa ṣe báyìí nínú ayé wọn. Olúwa ṣe báyìí nínú ọ̀nà wọn. Mẹ̀kẹ́tẹ́ kẹ̀líbà àsàdá. Gbogbo agbára tó ní kò ṣeéṣe ní kò tẹríba. Gbogbo ipá tó ní kò ní bọ́ sí ní kò mú kò lójú ọ̀nà. Gbogbo ohun tó ní kò ṣeé ṣe ní kò tẹrí ẹ̀ bá lọ́wọ́. Olúwa ṣe fún wọn. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Má kàn sọ pé kó ṣe fún ẹ o. Sọ pé Olúwa ṣe fún mi ní iṣẹ́ yẹn. Ṣe iṣẹ́ yẹn fún mi, bàbá. Fún mi ní àṣeyọrí yẹn. Olúwa ṣe fún mi. Ọkọ mi ṣe fún mi. Ọmọ mi ṣe fún mi. Ọlọ́run lanu gbà kó ṣiṣẹ́, kó ṣe fún ọ. Ìbéèrè mi, Olúwa ṣe fún mi. Ìbéèrè mi kọ́ àwọn ọmọ mi ṣe rere. Ìbéèrè mi kẹ́ ayé mi kó rójú, kó túbà, kó túṣẹ. Ìkàbàbọ̀ sòtólì àgàbà. Ọmọlọ́run la kó gbàdúrà, kó sọ fún Jésù kó rere kó ṣẹlẹ̀ ní ayé rẹ, kó ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ sẹ́. Bàkàdólì ẹ̀ máa kú parúsàtà bẹ́ẹ̀ kí Olúwa kó ṣe fún yẹn. Ìkàpàṣẹ kẹtẹkẹ rójú ráyè láti ṣe ohun rere, kí ẹ rí ọ̀nà gbégbà, kí ara kó tù yín. Bèkó torí màkàtà yàrá, kí orun tuntun kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ilé yẹn, kí o kọ́ ayé kó fi ohun tuntun fún yín, kí ayé kó fi ohun tuntun lọ̀ yín. Ìka bàbàbàbà ó sà, kí ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Olúwa ṣe fún wa. Ọmọ yẹn ṣe fún wa. Ọkọ yẹn ṣe fún wa. Àṣeyọrí yẹn ṣe fún wa. Ìwòsàn yẹn ṣe fún wa. Olúwa ṣe fún wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò gbàdúrà yìí. Olúwa, látòní lọ, mú mi kúrò ní ìgbèkùn. Ayé mi kúrò ní ìgbèkùn. I'm coming out of bondage. Mo Olúwa kó bẹ̀ sí ṣe lọ́wọ́ báyìí bó ṣe ń sọ yẹn, kí ìlérí Ọlọ́run kó bẹ̀ ṣe nínú àdúrà yìí. Ẹ pẹ̀sùn pé Jésù, Olúwa kó mú mi kúrò ní ìgbèkùn. Bó ṣe ń sọ yẹn, kí ọ̀rọ̀ yẹn kó bẹ̀ sí di kó bẹ̀ kí ọ̀rọ̀ kó bẹ̀ sí mú ọ̀rọ̀ yẹn ṣẹ fún yín. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi kúrò ní ìgbèkùn, ìgbèkùn àrọ́mọbí, ìgbèkùn àláṣeyọrí, ìgbèkùn míì pé inú tíyàn fẹ́ kúrò tí ò lè kúrò, ibi tó ti fẹ́ jáde tó ò lè jáde, ẹ pé ó fẹ́ ṣe nǹkan ò rí ṣe. Ìgbèkùn nìyẹn. That you want to do things, you can't able to do it. You want to achieve things, you can't able to achieve that things. O fẹ́ débì kan, ò lè débẹ̀. One thing hold you down. One thing hold your life down. Nǹkan kan mú ọ dání, nǹkan fà ọ́ lọ́wọ́. Nǹkan kan sọ pé o ò lè kúrò níbi tó wà yẹn. Nǹkan kan sọ pé kò ṣeé ṣe. Nǹkan kan sọ pé kò sí ọ̀nà. Ó yẹ pé Jésù, mú mi kúrò ní ìgbèkùn. Mú mi kúrò. I'm coming out of this. Mú ayé mi kúrò ní ìgbèkùn àìsàn yìí. Gbogbo tó yẹ pé ó hold you down, what everything that hold you down, that hold your dream down, tell you are coming out. Mo kúrò ní ìgbèkùn nípa agbára jíǹde. Mo kúrò ní ìgbèkùn. Ó yá, Ọlọ́run, mú ọ̀rọ̀ rẹ ṣẹ ní àárọ̀ yìí. Jẹ́ kí àwọn èèyàn kó bẹ̀ sí kúrò ń bẹ̀. Ó yẹ bẹ̀ sí kúrò ń bẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ bẹ̀ sí tú wọn sílẹ̀ ń bẹ̀. Ẹ̀yin áńgẹ́lì tó Olúwa ti fi ṣẹ́ nínú àdúrà yìí, ẹ bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀ ń bẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí lọ tú wọn sílẹ̀ ń bẹ̀. Ẹ̀yin áńgẹ́lì tó Olúwa ti fi ṣẹ́ nínú àdúrà yìí, ẹ̀yin áńgẹ́lì májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ yìí, kàdíà màmú sàtà kèdíànà màwù sàtẹ́líà kàdíà màkú sàtàyàbà bẹ́kálíà màkú sàtìyàbà lè prendo kepilekede lè prenda kele màkú sàyà. Ẹ bẹ̀ sí jáde, ẹ bẹ̀ sí jáde.
Kí Victoria jáde. Ó yá, ẹ jáde. Ẹ bẹ̀rẹ̀ sí jáde. Ẹ bẹ̀rẹ̀ sí jáde. Ẹ bẹ̀rẹ̀ sí jáde. Ẹ bẹ̀rẹ̀ sí jáde kúrò nínú ìgbèkùn. Ẹ bẹ̀rẹ̀ sí jáde. Ó yá, sọ bẹ́ẹ̀. Inú ìgbèkùn àrọ́mọ yìí o, inú ìgbèkùn àrọ́kọ yìí, ẹ jáde. Olúwa kíkàpá káńgẹ́lì Olúwa tọ́lọ́run tó fi ṣẹ́ nínú àdúrà yìí, ẹ̀ áńgẹ́lì tọ́lọ́run tó fi ṣẹ́ rán, ẹ bẹ̀rẹ̀ sí lọ tú wọn sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí lọ tú wọn sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí lọ tú wọn sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí lọ tú ọmọ sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí lọ tú wọn sílẹ̀. Yíká bàbá bó santiaba. Ẹ bẹ̀rẹ̀ sí tú ayé wọn sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí tú ọ̀nà wọn sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí tú business yẹn sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí tú ìwé ìgbénu wọn sílẹ̀ kó nú ìgbèkùn yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí jáde. Ẹ jáde síta. Agbára jíde tú yín sílẹ̀. Agbára tí ń bẹ ní orúkọ Jésù tú yín sílẹ̀. Agbára tí ń bẹ ní ọ̀rọ̀ rẹ̀ tú yín sílẹ̀. Agbára tí ń bẹ ní ẹ̀jẹ̀ rẹ̀ tú yín sílẹ̀. Begin to come out of that bondage. Let your dream come out. Let your life come out. Let your way come out. Ẹ bẹ̀rẹ̀ sí jáde. Ẹ jáde. A tú mi sílẹ̀ ní ìgbèkùn àrọ́mọbí. A tú mi sílẹ̀ ní ìgbèkùn àrọ́kọ láyé, àìráyà, àìrọ́mọbí, àìníṣẹ́, àìpass exam. Somebody pray that prayer. Elia mama mama. Ẹ bẹ̀rẹ̀ sí jáde lábẹ́ májẹ̀mú yẹn, jáde lábẹ́ lágbára yẹn, jáde lọ́wọ́ ìdí ayé ẹ, jáde ìdí àṣejẹ, jáde lọ́wọ́ ìdí àrà àṣeyọrí kankan, ẹ jáde. Begin to come out of that bondage. Agbára jíde kó bẹ̀ sí mú yín jáde. Agbára olórúkọ Jésù tí ń bẹ ní orúkọ Jésù kó mú yín jáde. Kí áńgẹ́lì Ọlọ́run tẹ́lọ̀ ti fi ṣẹ́rọ́ kó bẹ̀ sí tú yín sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí mọ ìtúsílẹ̀ yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí mọ ìtúsílẹ̀ yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí mọ ìtúsílẹ̀ yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí rí kó ṣẹlẹ̀. Ìtúsílẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí pé ẹ ti gba ìtúsílẹ̀. Ó yẹ gbà. Ó yẹ gbà. Olúwa tú yín sílẹ̀. Olúwa tú yín sílẹ̀. Olúwa tú yín sílẹ̀. Olúwa tú iṣẹ́ yẹn sílẹ̀. Olúwa tú ọmọ yẹn sílẹ̀. Olúwa tú business yẹn sílẹ̀. Olúwa tú ọ̀nà yín sílẹ̀. Olúwa tú ilé yín sílẹ̀. Olúwa tú ayé ọmọ yín sílẹ̀. Olúwa tú yín sílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ nípa agbára àjíǹde àti nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ka tó lé amaba. Receive your deliverance. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ mọ ìtúsílẹ̀. Ẹ rí kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nípa agbára àjíǹde àti nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run, ò ní dààmú mọ́. Ẹ ṣàmín sí that amen. Nípa agbára àjíǹde àti ọ̀rọ̀ rẹ̀, ẹ ní dààmú mọ́. Ẹ ní dààmú mọ́. Ayé yìí ò ní dààmú mọ́. Ayé ọmọ yìí ò ní dààmú mọ́. Iṣẹ́ yìí ò ní dààmú mọ́. Ọ̀nà yìí ò ní dààmú mọ́. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ẹ ní dààmú mọ́. Ìdààmú ayé yín parẹ́ lónìí o. Ẹ̀gàn ayé yín tán. Ìdààmú ayé yín parẹ́ lónìí o. Ẹ̀gàn ayé yín tán. Ìdààmú ayé yín parẹ́ lónìí o. Àbùkù ayé yín tán. Òṣì ayé yín fò lọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nú ayé yín tẹ́ fi wọnú àdúrà yìí wá, gbogbo tó mú yín sá kiri, gbogbo tó mú yín dààmú, ní orúkọ Olúwa, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà yín padà, ní orúkọ Jésù tó fi ara rẹ̀ fún ayé yín, ní orúkọ Jésù tó fi ara rẹ̀ jì, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ipa yóò ní ká yín. Ipa ọ̀tá ò ní rí yín gbé ṣe. Àdúrà yín níwájú Olúwa kó gbà. Kó Olúwa kó gbóhùn ẹkún yín. Kó Olúwa kó gbóhùn ẹ̀bẹ̀ yín. Kó dá yín lóhùn kíákíá. Kó ṣe bẹ́ẹ̀ ṣe wí. Kó lànà àbáyọ yẹn. Kí orúkọ rẹ̀ kó di gbígbéga nú ayé yín. Kó orúkọ rẹ̀ kó di gbígbéga nú iṣẹ́ yín. Kí orúkọ Olúwa kó di gbígbéga nú ilé yín. Kí ilé yín má ṣe dàrú. Kójú má ṣe tì yín o. Kí ayé má ṣe béèrè pé Ọlọ́run yín dà. Ẹ lọ ṣe rere. Ẹ padà pẹ̀lú ẹ̀rí.
Ẹ lọ gba ẹ̀tọ́ yín. Ẹ lọ gba ẹ̀tọ́ yín. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí. Olùrànlọ́wọ́ ní orúkọ Jésù kó bá yín pàdé. Olùrànlọ́wọ́ tẹ́ ẹ nílò fún ayé yín. The helpers that you need. Ìkàyà bàbá wo sọ̀tún yàrá. Olùrànlọ́wọ́ tẹ́ ọmọ yín nílò. Olùrànlọ́wọ́ tẹ́ nílò lẹ́nu iṣẹ́. Olùrànlọ́wọ́ tẹ́ nílò nínú ayé yín kó bá yín pàdé. Gbogbo ògì tó dó síwájú kó wó. Ó yá, kẹ́ ẹ pàdé olóore yín. Ẹ pàdé aláàánú yín. Ẹ lọ pàdé olóore yín. Ẹ lọ pàdé aláàánú yín. Ẹ lọ pàdé olóore yín. Ọmọ yín kó pàdé olóore wọn. Ká pàdé aláàánú wọn. Ojú ò ní tì yín. Ó tẹ̀ ń dààmú lé lórí, lórúkọ Jésù, ìdààmú yẹn tán lónìí. Ó tó ń sunkún lé lórí, lórúkọ Jésù, ó tán lónìí. Jésù gbàjọba. Jésù jọba. Jésù jọba. Jésù ṣẹ́gun fún yín. Mo ní Jésù jọba. Jésù ṣẹ́gun fún yín. Ẹ lọ gba ìṣẹ́gun yẹn. Ẹ lọ mọ ìṣẹ́gun yẹn. Ayé yín kó ní ẹ̀rí ńlá. Níbi àdúrà kò ní rẹ̀ yín. Níbi àdúrà kò ní sú yín. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Lórí ìbéèrè yín, kí ẹ rí èsì. Mẹkáyà mọ̀kólìà ní àṣàyà mọ̀kòníyà mọ̀kòfilẹ̀ kọ́sàtì. Lórí ìbéèrè yín, mo ní kí ẹ rí èsì. Olúwa kó dáhùn níbi àyè ńlá. Kó ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè. Olúwa kó dáhùn níbi àyè ńlá. Kó lànà àbáyọ kò yín. Olúwa kó dáhùn níbi àyè ńlá. Kójú má ṣe tì yín o. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́. Kẹ́ ẹ sì lẹ́nu ìyìn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Can somebody shout a big hallelujah? Can somebody shout that big hallelujah? Ẹ ká pàgbọ́ kó ti rí bẹ́ẹ̀. Bó ń tá a béèrè bá fẹ́ kọ́lọ́run kò ṣe, pé yóò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún wa. And also just put in mind that the prayer continue by God's grace in the morning by 6 a.m. in the English section. I know the Lord Jehovah God will do great things in our life. And also invite your friends and family. Also, you can share it. Send this prayer to somebody. Hallelujah. Ah, thank you, Jesus. Olúwo ṣeun. Mo tẹ̀ ti gbàgbé. Ẹbí kí mo ti gbàgbé o. Mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ká mọ̀ kó fẹ́ mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan nìyẹn o. Mo ti gbàgbé. N bá ṣe orí ọ̀fẹ́. Ó dẹ̀ rán mi létí padà. Hallelujah. Mo fẹ́ ká mo ní ká gbàdúrà fún èèyàn mẹ́ta. Àbí? Mi ò rò pé ẹnìkan rán mi létí. Òun náà ló rán mi létí pé ẹni tó sọ náà. Ok, mo fẹ́ kó wá mú èèyàn mẹ́ta. Mo fẹ́ kó mú èèyàn mẹ́ta ní ọkàn rẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan. Tó bá ti sọ bẹ́ẹ̀ yẹn, mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Hallelujah. Èmi gángan ti gbàgbé. Gbàgbé mi pé tí ẹ̀ka bá gbọ́ pé orí ọ̀fẹ́ Jésù lọ, mo ṣe orí ọ̀fẹ́ nù. Hallelujah. Mo ṣe fẹ́ mi mọ̀ mo ṣe rántí padà. Hallelujah. Òun náà ló rán mi létí. Ẹ ká sọ fún Ọlọ́run. Mo fẹ́ kó wá wá èèyàn mẹ́ta láti inú ọkọ ẹ̀. Mo ti ní kẹ́ ẹ mú èèyàn mẹ́ta yẹn. Ó lè at least èèyàn mẹ́ta kó wá bẹ̀ sí gbàdúrà fún. Ẹ Olúwa, ẹni báyìí báyìí, brother sosososo, sister sosososo, daddy sosososo, aunty sososo, ara ibi iṣẹ́ mi yẹn, ara ọ̀gá mi yẹn, ọ̀kìnrin kan yẹn, èèyàn mẹ́ta yẹn mo fẹ́ kó wá bẹ̀ sí gbàdúrà fún. Ó yẹ at least èèyàn mẹ́ta. Ó yẹ bẹ̀ sí gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn. Bàkà torí àbàkà sá torí àbò. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn láti inú ọkàn rẹ̀. Orúkọ Jésù, Olúwa ṣe báyìí, Olúwa ṣe báyìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ. Ó yá, gbàdúrà yẹn, gbàdúrà yẹn fún èèyàn mẹ́ta yẹn. Bàkà soto kàràbàkà sí tẹ̀ màsútó kóràbàkà soto yàbá la prende. Gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn o. La prende senkele bàkàtà brado soto kúrọ̀tàdé. Gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn. Lè pranda sí kẹtẹlẹbọ. Gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn. Gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn. Baka sotoria asatiri boko sandia rakandele boko sentele boko paya masuntolima asatea. Olúwa makalima ushataya bakandoria ansatolia katalia bakandoria anta kushateria bakandoria anda isakaya bakonsontoria akopausandia. Gbàdúrà fún èèyàn mẹ́ta yẹn. Mekori anda eba suntuya. Gbàdúrà, ó lè gbàdúrà fẹ́ni yẹn. Mo fẹ́ kó gbàdúrà fáwọn yẹn, gbàdúrà fáwọn yẹn ní tàrí. Ọlọ́run fẹ́ gbóhùn ẹ lórí wọn ni o kó lè dá wọn lóhùn. Bẹ́sọ̀ntorí a máa ń ṣàtà kórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí.
Olúwa kó gbọ́ bẹ́ẹ̀, kó gbọ́ bẹ́ẹ̀, kó gbọ́. Let God answer you. Let God answer to every request of your life over them. Meyatoko paruso toria koso. Makantele maoso toria. Rapatiketele maoso toyaba. Lamprendo kosentelia. Bakandoria ma ushantelebo. Bakotoria akatiliba asa. Bakotoria ma asantelebo kotaya. Olúwa dáhùn, Olúwa dáhùn, dáhùn lórí àwọn èèyàn yìí o. Bó ṣe wí kó rí bẹ́ẹ̀. Bó ṣe wí lórí wọn kó rí bẹ́ẹ̀. Bó ṣe béèrè níwájú Olúwa fún àwọn èèyàn yẹn kó rí bẹ́ẹ̀. Bó ṣe sọ níwájú Olúwa fún àwọn èèyàn yẹn kó rí bẹ́ẹ̀. Bó ní bó ṣe béèrè níwájú Olúwa fún àwọn èèyàn yẹn kó rí bẹ́ẹ̀. Bó ní kó ṣe bí ó ṣe béèrè ìkàbà, Ọlọ́run kó gbóhùn rẹ lórí àwọn tó gbàdúrà fún yẹn lórúkọ Jésù. Mo ní kó rí bẹ́ẹ̀. Mo ní kó rí bẹ́ẹ̀. Kọ́lọ́run kó yí ibi dànù. Kí ìyanu kó ṣẹlẹ̀ nú ayé wọn. Bẹ́ẹ̀ ni a sì rí. Gẹ́gẹ́ bí o ti béèrè, kọ́lọ́run kó gbọ́, kẹ́ ẹ sì lẹ́nu ọpẹ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí àwọn tẹ́ béèrè yẹn, kó rí bẹ́ẹ̀ fún yín o. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue by God's grace by 6 a.m. And also make sure you share it. And I know the Lord Jehovah God will do great things in our life. I made a request to be yeah, I don't know why, and I've never seen any response from you people, which I want. It's just a little thing, which I want you to respond. I want you to respond. It's not too much. 100,000 naira is not too much. I just want you to respond to it. It's not too much. I'm surprised that I've never seen anyone that respond to it. It's okay, but I believe, I know that let God just speaks to your heart and respond on this. It's not too much. It's oh, McDonald's, and everyone respond to it. That would be good. I want you to respond. You know, it's not for me. This is not for me. You know. But I just, even though whether you respond, you don't respond, I would, by God's grace, I've made up my mind. But about it now, I just look up. It's just to be a blessing to the work of God. So that's not too much for you to do. So there are many people that are here. It's not too much. I think let's do that this week. Let's do that before the end of this week. Take it, just do it. If you want, give 10, 5, you know, whether you do it or you don't do it, I make up my mind to do that. Hallelujah. But I just threw it open to everyone. But to my surprise, it's okay. Hallelujah. Lórúkọ Jésù, ìrọ̀rùn kó dé bá yín, kọ́lọ́run kó bùkún yín. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́. Oore ọ̀fẹ́ Jésù kó jọba, àánú kó pọ̀ fún ayé àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. And also, if you are thinking of doing it, you can do it on Zelle. Just put it there for, say, just put for solar panel. You can put it, say, for solar panel. Just let me know, oh, this for solar panel. Just let me know. Just put it. And also, if you want to do Nigerian account, it's okay. Just you can call my number 240-593-2570. You can just say for solar panel because it's for solar panel. I don't need the solar panel. You just know that it's not for me. Hallelujah. So one of the beating away. Hallelujah. So the Lord Jehovah God will do a great thing in your life. So if you want to be a blessing, just I don't want us to do this, do it this week. It's not too much. It's not for everyone that is here. It's not too much. You know, if 5, 10, 5, $10, $20, 10, you'll pay. And I know that Lord, I know you will do it. Hallelujah. Just be a blessing to other ministry. The Lord Jehovah God will do great thing in your life. God bless you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, agbára jíǹde kó bá àwọn yí àwọn èèyàn pàdé o. Kí ọkàn wọn kó balẹ̀, kí inú wọn kó dùn. Jẹ́ kó padà pẹ̀lú ẹ̀rí ńlá. Orúkọ rẹ̀ yóò sì di gbéga láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, Àmín lórúkọ Jésù. God bless you. Thank you. God bless you. See you in the morning. God bless you. Bye bye.